ALF Yorùbá TV.
Ojú ogun mà fẹ́ ṣe bí ẹni lè díẹ̀ fáwọn oníṣẹ́ láabi agbébọn. Àyànfẹ́ mọ́ padà bọ̀ pẹ̀lú bí ìbọn ṣe dún lákọlákọ nínú fọ́nrán láti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ kó tó wá di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. Àwọn agbébọn náà bẹ̀rù ikú o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa agbésùmọ̀mí mẹ́jọ nípakúpa ní inú igbó ní ìpínlẹ̀ Borno. Làwọn 11 náà bá jọ̀wọ́ ara wọn sílẹ̀, wọn náà wọn ò jagun mọ́ o. Ìkọlù àwọn agbébọn sáwọn Fúlàní ní ìpínlẹ̀ Plateau kò dáwọ́ dúró rárá o. Màálùú 7 ló jẹ májèlé, wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn pa mẹ́ta nínú ìkọlù tuntun tá ń ṣe sáwọn Fúlàní darandaran náà. Níṣẹ́ ní ìró ìbọn dún lákọlákọ láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbébọn ní òpópónà Ọbàjá náà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ti gbúròó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ti padà fojú hàn ó ní Abu Dhabi lánàá òde yìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé kò séwu lóko àfi gìrì àparò, ẹ fọkàn ara yín balẹ̀, kò sí nǹkan kan o. Fubara ló bá àwọn olùgbé ìpínlẹ̀ Rivers sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí ìgbésẹ̀ láti yọ nípò gómìnà tó ti gbéra sọ látọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kogi náà ti jí o, wọn náà ò sùn mọ́ rárá báyìí. Ọ̀gọ̀rọ̀ ibùgbé àwọn agbébọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ju àdó olóró sí báyìí o, wọ́n sì ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi náà kúrò nínú igbó burúkú tán wà. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí nínú gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ ta sí yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Elédùmarè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa pé ká mọ́ mu wá sójú mọ́mọ́wòrán ìtẹ́jẹ́ olólùfẹ́ wa. Ẹ ṣeun o, ẹ kú gbogbo gbà àti gbogbo àdúró títẹ̀ fún wa, àmọ́ lóore. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ wa mọ pẹ̀kẹ́lù lẹ́yìn òsọ́kà. Àwọn agbébọn náà ti ẹ̀bẹ̀rù kú báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe bẹ́ẹ̀ ṣekú pa agbésùmọ̀mí mẹ́jọ nípakúpa nínú igbó tán wà ní ìpínlẹ̀ Borno. Òun làwọn 11 náà bá jọ̀wọ́ ara wọn sílẹ̀, wọn náà wọn ò jagun mọ́, àwọn afẹ́kógun omi o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno náà mà ti ṣe àṣeyọrí tó láàmìlaka báyìí pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé ọ̀gọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP náà ti fìbọn já okùn ẹ̀mí wọn dànù, nígbà táwọn tó kù sí rí ikú tó pa àwọn akẹgbẹ́ wọn náà bá jọ̀wọ́ ara wọn sílẹ̀ wípé àwọn ò jagun mọ́ o, pẹ̀lú ìbọn tó ń bẹ lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀ náà kó kalẹ̀ sọ́dọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ikọ̀ ọmọ ogun Hadin Kai, èyí ò lè tẹnà kọ́nẹ̀ Sani Uba, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí nígbà tó sọ níwọ̀n wípé ìkọlù náà ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 9 oṣù kínní ọdún tá a wọ̀ yìí nínú àwọn agbègbè tó ti dárúkọ Bùlàgádà, ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi, tá sì bà ọ̀pọ̀lọpọ̀ ibùgbé wọn tá bàjẹ́, ètò mú káwọn ènìyàn náà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó jìgbìnjìgbìn lọ. Bẹ́ẹ̀ náà tún ṣe bẹ́ẹ̀ gbé ọwọ́jà wọn dé agbègbè tó pè ní Danguba, Bonne, Yaganari, Gosuri àti Umuchile ní ìpínlẹ̀ Borno, tí wọ́n ṣe bẹ́ẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ènìyàn náà jẹ́, tó sì gba ohun ìjà olóró wọn kalẹ̀. Níṣẹ́lá tó wá tẹ̀síwájú nínú ìkọlù ọ̀hún sí agbègbè tó pè ní Sojiri àti Kayamla, níbi tí wọ́n ti ṣe ikú pa àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì tún gba ọ̀kàkà ìmọye AK-47 tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ohun ìjà olóró. Kò mọ̀ tó parí síbẹ̀ o. Nígbà tí ó fi di ọjọ́ 10 oṣù kínní ọdún tá a wà yìí, ó ní wọ́n fi páńpẹ́ òfin mú àwọn òjíṣẹ́ méjì tó jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP, ètí wọ́n lọ rè ń kó ohun ìjà olóró fáwọn ènìyàn náà ní ìjọba ìbílẹ̀ Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno. Nígbà tó wá di ọjọ́ 10 yìí náà ní òpópónà Aziri sí Wàjìrókò, ó ní wọ́n ní àwọn agbésùmọ̀mí 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ pẹ̀lú ìbọn AK-47 wọn lẹ́yìn tí wọ́n rí ikú tó ṣe bẹ́ẹ̀ pa àwọn akẹgbẹ́ wọn tó kù. Nígbà náà wọn ò jagun mọ́ o, àwọn ti ṣe bẹ́ẹ̀ dọmọ gidi báyìí, kí ìjọba àpapọ̀ kan tẹ́wọ́ gba àwọn tọ́ra wọn ti ronú ìwàdà bó ṣe lè wù kórí. Wọ́n ti kó gbogbo wọn wò, wọ́n sì ti dà wọ́n sí gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Àṣeyọrí tó làmìlaka lè yìí o, k'Elédùmarè kó túbọ̀ mọ́ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù kó máa fún wọn ṣe. Ìkọlù àwọn agbébọn sáwọn Fúlàní ní ìpínlẹ̀ Plateau kò dáwọ́ dúró rárá o. Màálù 7 ni ó jẹ májèlé nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn pa mẹ́ta nínú ìkọlù tuntun ọ̀hún lábúlé náà.
Abúlé tó pè ní Kúwì ní ìjọba ìbílẹ̀ Riyom ní màálùú 7 ló ti jẹ májèlé báyìí tí wọ́n sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà tí ó sì jẹ́ pé mẹ́ta ni wọ́n yìnbọn pa ní abúlé tó pè ní Kúrú Gàǹdàbíyù tí ń ṣe ìjọba ìbílẹ̀ Barikin-Ladi. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé àwọn agbébọn tó pè ní Berom ó ní wọ́n ń ṣe ìkọlù náà sáwọn Fúlàní darandaran látàrí ìfòròyàrò tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn méjèèjì yìí. Ẹ̀rìn tí wípé ní ọjọ́ 6 oṣù kínní ọdún tá a wà yìí, oníròyìn náà jáde wípé àwọn ènìyàn mẹ́ta ni wọ́n ṣekú pa ní abúlé tó pè ní Jol ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù yìí, nígbà tí wọ́n sì ṣe ìkọlù sáwọn Fúlàní méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè tó pè ní Gèrò, ìjọba ìbílẹ̀ gúúsù Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ náà. Àwọn Fúlàní méjèèjì náà dárúkọ Zakaria Abdullahi àti Jibiri Musa ní nǹkan dédé aago 8 ọjọ́ yìí, níbi tí Abdullahi ti padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tó sì ní wọ́n ti gbé Jibiri Musa lọ sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Níṣẹ́ làwọn ènìyàn náà ti fi igbe bọnu báyìí wípé báwọn Fúlàní ṣe ń ṣe ìkọlù làwọn ẹni tó jẹ́ agbébọn bẹ́rọ̀mù náà làwọn náà ń ṣe ìkọlù, tó ń kálukú sì ń fi oró ya oró láàrin ara wọn, ètò kò jẹ́ kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kó wà ní ìjọba ìbílẹ̀ Riyom àti Barikin-Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Wọ́n ti ní kí ìjọba àwọn báwọn dá sí ọ̀rọ̀ náà wò ká lè tètè pẹ̀tù sí àwọ̀ náà kí nǹkan tó bàjẹ́ ju bó ṣe tọ́ àti bó ṣe yẹ lọ. Níṣẹ́ ní ìró ìbọn dún lákọlákọ láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbébọn ní Ọbàjánà tí í ṣe ìpínlẹ̀ Kogi o. Lálẹ́ àná òde yìí ti ṣe ọjọ́ 11 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí ní Ọbàjánà, ní ìtòsí iléeṣẹ́ cement Dangote, ní iléeṣẹ́ Dangote cement, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti gbéra sọ ní nǹkan dédé aago 11 alẹ́, aago 11:30 alẹ́ àná, níbi tí wọ́n ti ní àwọn agbébọn ni wọ́n fẹ́ ṣe ìkọlù sí iléeṣẹ́ Dangote tí wọ́n ó wà ní Ọbàjánà ọ̀hún, níbi tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n sì ti dojú ìjà kọ wọn. Níṣẹ́ ní ìró ìbọn náà ń dún lákọlákọ, gẹ́gẹ́ bí a ṣe ṣe àfihàn fọ́nrán rẹ̀ èyí tí ẹ̀yin náà tẹ́ gbọ́ bí nǹkan ṣe ń dún.
Hai, ba Allah shi shiga tsakaninmu da su.
Ba su ma ya wajen ɗaukan bidiyon ba kawai.
Hayya, Bajara ta rikice wallahi. Yadda Allah.
Ẹ̀rí pọ́ lágbára àìtí láìkúnrẹ́rẹ́ ìròyìn lọ́wọ́, ṣùgbọ́n a sì wọ́n ṣiṣẹ́ lórí rẹ̀ lórí fọ́nrán tẹ́ wò táwọn àwọn tó kú àtàwọn tó kù ẹ gbọ́ tó bá yá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí àwọn ọmọlédè Nàìjíríà ò ti gbúròó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ti padà fojú hàn ó ní Abu Dhabi báyìí. Lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kínní ọdún tá a wà yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ó balẹ̀ bàgẹ́ sí Abu Dhabi tí ń ṣe Arab Emirates, níbi tí wọ́n ti ní wọ́n fẹ́ ṣe ìpàdé ètò níṣe pẹ̀lú Abu Dhabi Sustainability Week 2026 Summit, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gúnlẹ̀ sí agbègbè náà láti bí ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2025. Táàrẹ ti ṣe bẹ́ẹ̀ dágbére pé ó dàbọ̀ fáwọn ọmọlédè Nàìjíríà láti lọ sinmi ní Yúróòpù gẹ́gẹ́ bó ṣe ń gba ìsinmi lẹ́nu iṣẹ́. Níṣẹ́ ni àwọn ọmọlédè Nàìjíríà ti ń ṣe ní àlẹ́ wípé àgbúrò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá láti sọ̀rọ̀ àbí láti fojú hàn lórí àwọn ìkọlù tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ la àti ẹ̀mọ́ ibi tí ààrẹ wá forí mù sí. Àmọ́ báyìí ààrẹ ti fojú hàn ó ní Abu Dhabi lánàá òde yìí, tí wọ́n sì kí ààrẹ káàbọ̀ pẹ̀lú àpọ́nlé àti ẹ̀yẹ tó tọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀.
Yes, sir.
Ẹ káàbọ̀ padà. Mo bọ́ ságbọn òṣèlú báyìí ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé kò séwu lóko àfigiri àparò, ẹ lọ́ fọkàn ara yín balẹ̀, kò sí nǹkan kan, mímì kan sì ní mì wá. Fubara ló bá àwọn olùgbé ìpínlẹ̀ Rivers sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ìgbésẹ̀ láti yọ kúrò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers tó ti gbéra sọ̀rọ̀.
Ẹ rántí pé níṣe ni àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń to ìwé àtiyọ ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ọ̀hún, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé kò ṣe déédéé tó, kò sì tẹ̀lé òfin láti gbé ètò ìṣúná tó yẹ wá sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Àmọ́ sí ìyàlẹ́nu, lánàá òde yìí tí í ṣe ọjọ́ 11 inú oṣù kínní ọdún tá a wọ̀ yìí, ó ní gómìnà Siminalayi Fubara ló ṣe ìfojúhàn tó fojúlédè, tó sì bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Rivers wípé ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ajá ló ń gbò. Bí ajá ò bá sì rí nǹkan, tájá bá sì rí tí kò tẹ́ lọ́rùn àbí nǹkan tí kò yé, ó ní máa ń pariwo ẹnu lásán. Ó ní fún ìdí èyí, àwọn ò láriwo kankan táwọn fẹ́ pa o, bẹ́ẹ̀ ni mímí kan lè mi àwọn, torí pé àwọn gbójúlé Ọlọ́run Ọba, ó sì wà pẹ̀lú àwọn ní gbogbo ìgbà, 24/7 níjàre. Bẹ́ẹ̀ náà ló sì sọ fún àwọn ẹni tó jẹ́ olùgbé ìpínlẹ̀ Rivers wípé kán lọ fi ọkàn ara wọn balẹ̀, kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa ń kọ́.
When we were marking the New Year dinner, I said something that dogs bark when they don't understand. Now, see, I think a lot of you don't understand, and that's the reason why I don't shout, I don't complain. I know what I have. I know that I have what is supreme, and that is God. So, I want everyone to be relaxed. What is important is peace for this dear state. And we'll get it by the special name of God. So please, my deputy, I have the singular honor to invite you, come and talk to us.
Ilé náà nífìmọ̀ ṣẹnu mi dédé síbi ó jàre. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kogi náà ti jí báyìí o, wọn náà wọn ò sùn gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ wọn ò sùn rárá mọ́ o. Ọ̀gọ̀rọ̀ ibùgbé àwọn agbébọn ni wọ́n ti ju àdó olóró sí, tí wọ́n sì ti lé wọn kúrò nínú igbó burúkú tó wà ní ìpínlẹ̀ Kogi náà. Àná ti pé lánàá la mú ìròyìn náà wá wípé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, èyí William Aya, ló fi ìròyìn náà léde wípé ọ̀gọ̀rọ̀ ibùgbé àwọn oníṣẹ́ láabi agbébọn ní kọ̀rọ̀kọ̀lù ìpínlẹ̀ Kogi làwọn ti ṣe ìkọlù sí báyìí, tá sì ti lé wọn kúrò ní gbogbo agbègbè tí wọ́n wà, níbi tí wọ́n ti yin ìbọn lù wọ́n, tá tó ju àdó ikú sáàrin àwọn ènìyàn náà. Níṣẹ́ ni àti wá ṣe àbápàdé fọ́nrán náà nínú tó mú ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìròyìn náà wá. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọn àbá gbé wọlé báyìí nínú tí ó ń ṣe àfihàn bí àwọn ọlọ́pàá wọ́n ṣe ṣekú pa àwọn ènìyàn náà. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó tọ́ àti ètò yẹ kẹlẹ́dùmarè kó mọ̀tò jí kan padà sinmi lójú ọ̀nà, kan sì rí ogun náà sẹ́ láṣẹ délẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Yìí máa ṣe léyìí, yìí máa fi ṣe ìdágbére fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ̀kú àìbínú. Ṣẹ́rí fọ́nrán ṣẹ́rí ìròyìn ti àkọ́kọ́ níbi tí ikọ̀ gbogbo lè yìí tó ti ṣe ikú pa àwọn Boko Haram tí wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ ara wọn sílẹ̀. Aláwọn fọ́nrán kọ̀ọ̀kan níbi òkú àwọn ènìyàn náà lọ́wọ́, àmọ́ tá a lè ṣàfihàn rẹ̀ fún wa lójúmọ́ báwọn YouTube, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ni, àṣà wa sì ní tẹ́ bá ti ń kàn sí wa lábẹ́ aṣọ láti máa fi fọ́nrán náà léde sọ́dọ̀ yín. Elédùmarè yóò wà pẹ̀lú wa o. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp. Àwọn òkú wọn ń bẹ lọ́wọ́ wa ní bíbá.
LF Yorùbá TV.